Today, March 21st of 1975, Nigerian head of state General Yakubu Gowon opened Nigeria's second multi-million pound motor plant at a site on the outskirts of Lagos. The plant is a joint venture between the federal government, the government of Lagos, and West German interests to assemble Volkswagen cars. This is the second plant, the first in Kaduna. Gowon opened last week. The 11.5 million naira plant is expected to have an initial production rate of 60 cars a day. During the ceremony, General Gowon praised West Germany's previous financial aid to Nigeria, and he urged Nigerians to develop a pride in Nigerian-made products so that local market potentials could be developed to the maximum.
Even Ghana, Rwanda, Kenya, Togo, all these countries, you'll be surprised they are doing very well. And we were supposed to be the giant of Africa. Giant we no giant anything. Even our own airline we don't have. Our own president self, if he has toothache, he comes to London. If he has headache, he comes to London. All the ministers, all of them come to London. They always go Obodo Oyibo. Where are we going? Where are we going? Every nation is leaving us behind. In Nigeria, if you go to, if they don't kidnap you, they will kill you. You see, the love of each other is not even in us anymore. Thank God for these YouTubers. Just today, I was watching one of my friends on YouTube giving us a tour of his flat. His flat. He has an inverter. I didn't even know what they use inverter for. I never heard of it. He has to provide his own light. Even the inverter, he has a fridge. The fridge. Oh my God. Ah! Nigeria. And you are asking me, you are telling me, no, why they vex? Why I no go vex? Why I no go vex? Eh? We just carry Nigerian passport. The people who are Nigerians, they know themselves. They are not even up to 10%. They know themselves. Now, I dey hear the governor of Lagos State said no Okada. It's as if the man is not thinking. Of course, he won't think because none of their family use Okada. None of their cousin, none of their, none of their, none of their everything. They don't use it. So they won't know. I dey vex. I dey vex. And if you come hear this video, come dey talk one kind of rubbish about me, you know. In fact.
Good morning, my fellow Nigerians. Ẹ jọ̀ọ́, question kan mo fẹ́ béèrè lọ́wọ́ wa o. Ṣé orí ìyà gan lórí wa ni àbí orí ọrọ̀? Because I'm fed up, kò yé mi. As in, it's just like a mistake pé wọ́n kàn bí mi sí Nàìjíríà yìí. Ó ti sú mi. Kí ló dé tó yẹ pé gbogbo owó táwọn èèyàn ń donate, tá à ń gbọ́ pé Dangote yìí donated ₦1 billion, NNPC wọ́n donate ₦11 billion, gbogbo àwọn owó tí wọ́n donate yìí, ẹ jọ̀ọ́, níbo ni àwọn owó yìí wà gangan gangan? Wọ́n ní pé lásìkò curfew yìí, yes, it's true, our government is protecting us, ká wà nílé because of this COVID-19, kó má bàa spread too much, and it's right, but what are we going to be eating? Ẹ jọ̀ọ́, kí la fẹ́ máa jẹ gangan náà? Wọ́n ní pé kí wọ́n fún wa láwọn owó yẹn. Tó bá kéré, tí Nigerian government bá fẹ́ fún wa ní 20,000, owó yẹn wà. Tó bá fẹ́ fún wa 50,000, owó yẹn wà. Ṣé irú owó táwọn èèyàn aláàánú yìí tí wọ́n donate, Those philanthropists, àwọn owó tí wọ́n donate, ṣóun ló yẹ kí wọ́n wá embezzle? Kí ló dé tí wọ́n embezzle àwọn owó yìí? Why are they doing this? And mo tún wá gbọ́ tán, some stupid Nigerians tó yẹ pé orí wọn ò pé, wọn ò nírònú, wọ́n tún wá ń kò láìpẹ́ láwọn government. Wọ́n ń sọ pé yẹn they are still thinking on how to distribute it. Ìbọn ló máa bá ogun wọn lé wọn. Why are they doing like this? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kò yé wa. Just take a look at this. Early in the morning, we are drinking garri. Look at our environment, and some stupid politicians, they are living in a glitter environment. Kí ló dé? Kí la ṣe fún wọn gan-an? Kí ló dé? Is it a crime to be a Nigerian? And tá bá máa wí tán, we be calling ourselves giants of Africa. Níbo la ti jẹ́ giants? Though we have the resources, but we are not making use of it. Ah, fún àwọn tó yẹ ká fún, àwọn fìyà jẹ àwọn masses. Yesterday I was watching the news on Instagram and in the humanitarian affairs, woman yẹn náà lanu sílẹ̀. She's a mother o. I don't even know, maybe she's a murderer. Òun lanu lé oní pé ẹ àwọn ti mọ àwọn environment táwọn tí wọn ò lówó ní Nàìjíríà wà. Who tells you pé ogun ara lówó? Ibo la ti rí ganan? It's only these politicians, those are in power, àwọn nìkan ló ń rí owó yìí ná. Owó wà ní Nàìjíríà, but they don't give it to masses to spend. We are drinking garri early in the morning. Ẹ dẹ̀ kó wa sínú ilé, ẹ sọ wá di prison. If you want us to be prisoners, just give us the clothes. Ká kó mọ̀ pé àti gbà sí kú tìyè. What is all this? Ẹ ṣàánú wa now. This thing is uncalled for. This thing is not normal. Please, please, ẹ ṣíjú àánú wò wá. Ẹ jẹ́ ẹ sọ fún yín, what you are doing, ẹ kàn ń gbẹ́ kòtò burúkú sílẹ̀ fún àwọn ọmọ ọmọ yín ni, because when you surely do this títí tẹ́ fi kú, tí àwọn ọmọ yín náà tí wọ́n bá tún continue náà, wọ́n á jẹ́ inú iṣẹ́ ọwọ́ yín. Yorùbá ní pé ẹni tó bá gbé èbù ìkànnì ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. What you are doing is uncalled for, is not good. Fáyẹmí nìyẹn, is here in Ado, ó wà nù ilé ẹ̀, ó ń jẹ, ó ń mu, and we are in our house, we are suffering. Kò sí kankan tí ò ní ṣẹ́ lọ́wọ́ nù wa, but you just tie us home in the name of COVID-19. And I'm telling you, typically, I study political science, there is nothing like COVID-19 in Nigeria. This is a way for the politician to just embezzle all money that comes in. Kí ló dé? Kí la ṣe fún yín? Tí wọ́n fẹ́ wá ọgbọ́n láti kówó jẹ, use another technique. Don't just stay later, don't just put us at home. Ẹ má sọ wá di prisoners. Kí ló dé gan-an? Ẹ kàn mú wá sínú ilé, tá bá tún rìn, sójà sá máa nà wá. And one more thing, ní lẹ́kọ̀ọ́ ń sìn, Fúnkẹ́ Akíndélé ó ṣe birthday lọ́jọ́ Saturday. Armies are on the way o, àbí wọn ò sí mbẹ̀ nínú curfew? Naira Marley lọ sí ilé ẹ̀, àwọn èèyàn lọ sí ilé ẹ̀, àwọn ènìyàn olókìkí, people from South Africa, they went to her house to celebrate with her and nothing happened. Ìgbà tí wọ́n ń gbọ́ táwọn ẹ̀bẹ̀rẹ̀ sí ní sọ lórí social media ní pé yẹn, kí ló ṣẹlẹ̀, kíni kíni kan ẹ̀ yóò ṣe ẹ̀kan arrest ẹ̀, ṣé kò ẹ̀kan ṣe léyìí ìgbẹ́lẹ̀ ṣe wàá ronú pé ẹ fẹ́ arrest ẹ̀. This morning I was hearing news, mo wá ń gbọ́ pé wọ́n sọ pé ó ti lọ arrest Fúnkẹ́ Akíndélé. To hell with all the politicians, to hell with all the newscasters, because you are on your way. Àwọn tó pera àwọn ní force gan, wọ́n ti ọlọ́wọ́n ti gbàbọ̀dẹ̀ fún wa. Nigerians are corrupt. People living in Nigeria, we are corrupt.
Ìgbà kan máa ń dáṣà pé kò sí kòrò, kò sí bò. Kòrò wà, owó wọlé ni.
Owó wọlé ni o.
Ah, Kúmúyì 50 million, eléyìí tó 1 billion, kíní kan billion. Owó tó ti wọ Nàìjíríà kò ṣeé kà mọ́, tírílíọ̀nù ló kù káka lórí kòrò. Buhari kò gbàdúrà kí kòrò tán.
Owó lè wá.
Ọ̀ṣínbàjò gbàdúrà kó tán. Ọlọ́run kòrò máa dábìrì àná ayé tèmi pásánà. Kòrò ní wọ state kan kówó má dé. State tí ò sí kòrò gan, wọn àná sí pé kòrò ti wọlé. Ọmọ iye tó máa wọlé, ọmọ iye tí Tinubu gbé fún
13 ló tún wà lánàá. Mo ní kí ló dé?
Tó bá di next 3 years, 2023, tó bá ní kí Sanwó-Olú kó má lọ fún gómìnà mọ́, ó ti wà òkè. Òun ló gé jù nù kòrò ẹnu gbogbo state.
Ológe jù ó kàn rí Kristi lójoojúmọ́.
Kò sí state tó jẹ́wọ́ tó.
Ẹ wo tó gbọ́ sí mo ní.
Anyway,